Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti kéde pàjáwìrì látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe ń lo oògùn olóró lọ́nà tó pọ̀ jù nílẹ̀ yìí o. Àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ wípé ó ṣeé ṣe káwọn sì padà gbé ìjọba àwọn relé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù bíi 8 léyìí tó ń jẹ wọ́n sẹ́yìn o. Gómìnà Mai Buni mà ti pàṣẹ báyìí fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí láti tètè fi ọmọdékùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 16 lọ sílẹ̀ láti máa relé láyọ̀ àlàáfíà lẹ́yìn ìgbà tó buná. Àwọn ọlọ́pàá ti padà wọ́gi lé ṣíṣe ayẹyẹ tòun ti ohun tó ń pè ní carnival báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí wàhálà tòun ti ìdààmú má bàa bẹ́lẹ̀ ńbẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fọwọ́ òfin mú òǹkọ̀ròyìn kan báyìí fi sí ọ̀dọ̀ wọn náà fún odidi wákàtí díẹ̀. Àwọn ọ̀dẹ́bìnrin mà ti fọwọ́sowọ́pọ̀ báyìí pẹ̀lú àwọn ọ̀dẹ́kùnrin láti gbìyànjú bá àwọn agbésùnmọ̀mí jà ní ìpínlẹ̀ Taraba o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú torílẹ̀-èdè Netherlands mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí fún àwọn ará ìlú náà látàrí bí wọ́n ti ṣe kó wọn lẹ́rú fún odidi ọdún léyìí tó pọ̀ níye. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Eagles ló mà ti padà já wá sílẹ̀ báyìí nínú ti FIFA ranking léyìí tí wọ́n ṣẹ̀ gbé jáde lónìí o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wọn kọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti kéde ilẹ̀ pàjáwìrì báyìí látàrí bí oògùn olóró ti ṣe pọ̀ lápọ̀jù nílò nílẹ̀ yìí o. Ẹgbẹ́ náà léyìí tí a mọ̀ sí Ganyafo ló padà ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó pọn dandan láti mọ̀ wípé bí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ń lo oògùn olóró ló ti ń pọ̀ lápọ̀jù níye. Ẹgbẹ́ ọ̀hún léyìí tó sọ̀rọ̀ náà ní ìpínlẹ̀ Kano ló ń jẹ́ kó di mímọ̀ wípé bí iye àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ti ṣe ń lo oògùn olóró ló yẹ kí wọ́n tètè gbógun ti kinní ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ náà ló jáde ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ lágbègbè kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo oògùn lọ́nà tí ò tọ́ nílẹ̀ yìí o. Ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Rabiu Muhammed Fage ló ń padà wá ń ṣàlàyé ọ̀rọ̀ náà wípé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí iye wọn tó bí mílíọ̀nù 14 lọ sókè díẹ̀ níye lára àwọn ọ̀dọ́ léyìí tí ó ń lo oògùn olóró ní gbogbo àgbáyé ló mà léyìí tí ó tó 280 mílíọ̀nù níye sókè ló jẹ́ wípé kinní ọ̀hún pọ̀ lápọ̀jù. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà nìkan ni wọ́n gba iye tó tó bí mílíọ̀nù 14 níye nínú àwọn tó ń lo oògùn olóró ọ̀hún nílẹ̀ àgbáyé o. Ó padà wá ń bẹ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo oògùn olóró ọ̀hún lọ́kùnkúndùn kí wọ́n sì bá kinní ọ̀hún jà lọ́nà tó tọ́ o. Ẹni tí ń ṣe Malam Taofik Aminu Yahaya kan léyìí tóun náà tún padà wá ń sọ̀rọ̀ ló ń pe gbígbógun ti kinní ọ̀hún ṣe pàtàkì látàrí pé kinní ọ̀hún ti padà di àìsàn sáwọn ọmọ Nàìjíríà lára lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àjọ ASUU ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣeé ṣe káwọn sì padà lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti fún àwọn o. Ẹgbẹ́ ọ̀hún tí a mọ̀ sí Academic Staff Union of University, ìyẹn ASUU, ló pé àwọn ò ní kọ̀ láti má ṣe béèrè owó oṣù bíi 8 lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí jà wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹgbẹ́ náà láti ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Emmanuel Osodeke, Ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti lo gbogbo ọ̀nà kọnà léyìí tó wà lọ́wọ́lọ́wọ́ àwọn báyìí láti rí pé àwọn gbowó oṣù bíi 8 ó padà lọ́wọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ náà tún wá padà wá ń tẹ̀wájú wípé lóòótọ́ làwọn mọ̀ wípé lílọ sílé ẹjọ́ ò nípa dáadáa kankan fún àwọn, ìdí èyí gan léyìí tí àwọn fi kọ̀ láti rí ilé ẹjọ́ nílẹ̀ yìí o. Wọ́n pé 20 ọdún lè ní báwọn bá rí ilé ẹjọ́, àwọn ò ní mú nǹkan kan jáde níbẹ̀ tó yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà la wà. Àmọ́ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ASUU ọ̀hún ló ti wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe káwọn sì padà rí ilé ẹjọ́ látàrí pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọn ò ní dáhùn, wọn sì ní gbọ́ràn sí àjọ ASUU lẹ́nu. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Yobe, ìyẹn Mai Mala Buni, mà ti ṣàlàyé báyìí pa àṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá láti tètè fi ọmọdékùnrin kan tí ò ju ọmọ ọdún 16 lọ, ìyẹn Umar Garba, sílẹ̀ báyìí, bó tilẹ̀ jẹ́ wípé ó bú gómìnà ọ̀hún ní ọjọ́ 10 sẹ́yìn o. A gbọ́ wípé ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti fọwọ́ òfin mú ọmọdékùnrin yìí lẹ́yìn tó ti lo ọjọ́ bíi 10 lákàtà wọn. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí a mọ̀ sí Mamman Mohammed, léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ta darí fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún gómìnà ọ̀hún, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé gómìnà kò mọ̀ wípé níṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n mú ọmọdékùnrin ọ̀hún sọ́dọ̀ wọn. Ó pé ìjọba ti gómìnà náà pé àwọn fi àyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti sọ̀rọ̀ àlùfàǹṣá léyìí tó bá fẹ́ sọ sí àwọn, káwọn lè tètè mọ ibi léyìí tí àwọn yóò gbé ìjọba àwọn gbà. Wọ́n pé lóòótọ́ làwọn mọ̀ pé ìjọba làwọn ń ṣe, táwọn sì fún gbogbo àwọn èèyàn láǹfààní láti sọ̀rọ̀ bó ti ṣe wù wọ́n. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn èèyàn nílò láti ṣọ́ ẹnu wọn tó ń ti ọ̀rọ̀ léyìí tí wọn yóò máa sọ sí àwọn. Àmọ́ síbẹ̀ ẹni tí í ṣe gómìnà ọ̀hún wípé mímú ọmọdékùnrin yìí sí àkàtà àwọn ọlọ́pàá ní ò ní ìtumọ̀, bẹ́ẹ̀ sì rèé kò ní nǹkan kan mú dání rárá àti rárá. Ọ̀gá àgbà wa ń jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ọ̀hún ti pa á láṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kí wọ́n tètè fọmọdékùnrin ọ̀hún sílẹ̀ kó lè máa lọlé láyọ̀ àtàláfíà o. Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà wọ́gi lé jíjáde ṣe kánífà báyìí lágbègbè náà látàrí wàhálà lẹ́yìn tó ṣeé ṣe káwọn agbésùmọ̀mí tó ń tàwọn jàǹdùkú míì wá wò níwà ńbẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó fi ìdí kalẹ̀ sí ìlú Òṣogbo ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti wọ́gi lé pé kẹ́nikẹ́ni bọ́ta láti máa pé àwọn fẹ́ ṣe kánífà fún ọdún ti Kérésìmesì tóun ti ọdún tuntun lẹ́yìn tó ń bọ̀ lọ́nà yìí o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, ló padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ìdílé tí àwọn fi gbé ìgbésẹ̀ náà ó ní láti wọ́gi lé wàhálà tóun ti ìdààmú jàǹdùkú lẹ́yìn tí ó ṣeé ṣe kó wáyé lágbègbè náà o. Ọ̀gá àgbà ọ̀hún pé àwọn fẹ́ kí àlàáfíà kó jọba lákòókò ọdún Kérésìmesì tóun ti ọdún tuntun lẹ́yìn tó ń bọ̀ lọ́nà yìí, àwọn ò sì fẹ́ kí wàhálà kankan wáyé látọwọ́ àwọn ọmọ gọ̀fẹ́ tàbí àwọn agbésùmọ̀mí lẹ́yìn tó wà láyìíká o. Ọ̀gá àwọn wá ń bẹ̀rẹ̀ sí ní bá àwọn tí ó jẹ́ ọ̀dọ́ ní ìlú báyìí láti tètè wakọ̀ ẹ̀yìn báyìí lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe kánífà láwọn agbègbè lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà látàrí bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti ṣe wọ́gilé táwọn ò sì ní fàyè sílẹ̀ fún nǹkan bẹ́ẹ̀ láti ṣe. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún wá padà wá ń rọ àwọn ọ̀dọ́ náà láti lọ gba àwọn yàrá ìṣe patí kan láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ohun tóun tó lè tó bá fẹ́ ṣe ń bẹ̀, àmọ́ bọ́ta ṣe ohunkóhun lẹ́yìn tó bá fẹ́ ṣe ní ìta gbangba tàbí láwọn àdúgbò làwọn ò ní fàyè sílẹ̀ fún o. Iléeṣẹ́ ọlọ́pàá padà fi ọwọ́ òfin báyìí mú ẹnìkan lẹ́yìn tó jẹ́ akọ̀ròyìn lólùwà Àbújá o. A gbọ́ wípé ní ọjọ́ Monday àná ní iléeṣẹ́ ọlọ́pàá padà fi lẹ́tà kan ránṣẹ́ sí ọ̀gá àgbà kan lẹ́yìn tó jẹ́ akọ̀ròyìn tí a mọ̀ sí Luminous Janamike, lẹ́yìn tí ó ń kọ̀ròyìn fún iléeṣẹ́ ìkọ̀ròyìn kan tí a mọ̀ sí Vanguard o. A gbọ́ wípé tòun àti ọ̀gá àgbà kan lẹ́yìn tí ó ń ṣe àtúnṣe sáwọn ìròyìn ní iléeṣẹ́ ìròyìn Vanguard kan tí a mọ̀ sí Kingsley Ọmọnàbí náà ni wọ́n tún pè sólùwà Àbújá láti wá sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ kan o. A gbọ́ wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Josephine Adeh, lẹ́yìn táwọn oníròyìn wá ń padà wá ń pè láti sọ fún wọn lórí ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náà ni ó kọ̀ láti gbé aago náà o. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn rẹ̀yìn ní ọjọ́ Monday ọ̀hún ló padà wá fi ẹni tí ó jẹ́ akọ̀ròyìn ọ̀hún sílẹ̀ o. Wọ́n pé lẹ́yìn wákàtí bíi 5 lẹ́yìn tí akọ̀ròyìn ọ̀hún ti wà lọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà tí wọ́n sì ti fi sí àhámọ́ lọ́dọ̀ wọn bẹ̀ ló padà fi sílẹ̀ láti máa lọlé láyọ̀ àtàláfíà o. Ẹni tí ń ṣe Jana Mike náà Ló wá padà ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló padà fòun sílẹ̀ ní ìgbà tó kù ìṣẹ́jú kan péré kí aago 4 ọ̀sán lù. Ó pé wọ́n fòun sílẹ̀ lọ́jọ́ Ajé kóun máa lọlé láyọ̀ àtàláfíà, àmọ́ kóun máa padà wá láti wá sọ tẹnu òun ní ìgbàkigbà táwọn bá nílò rẹ̀ o. Ó pé àwọn kan ló ti ṣàdédé kọ ìwé kan léyìí tí ó ń ṣe ìwé ìfisùn kan wípé níṣe ni òun tòun tàwọn míì làwọn kọ lẹ́tà wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ tí a mọ̀ sí Nigeria Christian Pilgrim Commission, ìyẹn Reverend Yakubu Pam, kó kọ̀wé fipò sílẹ̀ kí iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó ń tàwọn míì lè láǹfààní láti lè tọ́nà yẹbẹyẹbẹ wo bó ṣe náwó ní iléeṣẹ́ náà. Ó pé lóòótọ́ nínú òwe ọ̀hún lòun ṣàdédé pé orúkọ òun ò sí ńbẹ̀, àmọ́ ìdílé táwọn ọlọ́pàá fi padà wá pé òun ni ò tí ì yé òun lórí ọ̀rọ̀ náà. Àwọn tí ó jẹ́ ọ̀dẹ́bìnrin mà ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ báyìí pẹ̀lú àwọn tó jẹ́ ọ̀dẹ́kùnrin nínú igbó ní ìpínlẹ̀ Taraba láti gbógun ti ìgbésùnmọ̀mí léyìí tó ń bá wọn fínra ńbẹ̀ o. Ìròyìn ti tẹ̀ wájú ṣàlàyé báyìí wípé àwọn ọdẹ léyìí tí ó jẹ́ obìnrin léyìí tí wọ́n wà nílé ọkọ tòun lẹ̀ tàwọn léyìí tó pé wọ́n sì jẹ́ wúńdíá mà ti bọ́ta báyìí pé àwọn ṣetán láti bá àwọn agbésùnmọ̀mí jà pátápátá ní ìpínlẹ̀ náà. Àwọn ẹnìkan léyìí tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọdẹ ọ̀hún, ìyẹn Anwar Lawal, padà wá ń sọ fáwọn oníròyìn wípé ó pọn dandan báyìí káwọn obìnrin léyìí táwọn jẹ́ ọdẹ tètè dápọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ọkùnrin láti bá ìgbésùnmọ̀mí jà pátápátá ńlẹ̀ yìí o. Ó pé àwọn tó jẹ́ agbésùnmọ̀mí ọ̀hún ló ti pa ọkọ mọ́ àwọn lọ́wọ́ rí, tí wọ́n sì tún pa àwọn ọmọ náà mọ́ àwọn lọ́wọ́ bákan náà o. Ó pé wọn ò jẹ́ kí àwọn ìyàwó lé náà kí wọ́n ní ìsinmi, tó sì ti bá àwọn ọmọ kéékèèké obìnrin náà ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Ó pé àwọn agbègbè kan tí a mọ̀ sí Karim Lamido tó ń tí àwọn ìjọba ìbílẹ̀ bíi Bali àti Gazo ló ti padà gba ìjọba láwọn gbègbè bẹ̀ tí wọ́n sì ń báwọn èèyàn fa wàhálà níbẹ̀ o. Arábìnrin ọ̀hún tún wá padà wá ń tẹ̀wájú báyìí pé àwọn ti padà lọ darapọ̀ mọ́ àwọn ọ̀dẹ́bìnrin tó ń ti àwọn ọ̀dẹ́kùnrin báyìí láti ṣiṣẹ́ pọ̀ rí pé àwọn fọwọ́ òfin mú àwọn tí ó jẹ́ àtìláàwí náà o. Ìròyìn ṣàlàyé pé èyí ló padà ń wáyé lẹ́yìn ìgbà tí wọ́n fi arábìnrin kan jẹ ọ̀gá àgbà tó ń ta darí pátápátá fún àwọn ọdẹ obìnrin lẹ́yìn tí wọ́n padà wá ń pè ní Habiba Isa, lẹ́yìn tó padà wá jẹ́ ọ̀gá àgbà fún àwọn adarí fún àwọn ọdẹbìnrin ní apá àríwá nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fáwọn ọdẹkùnrin nílẹ̀ yìí náà, ìyẹn Umar Mohammed Tọ́lá, padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi ọwọ́ òfin mọ́pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún, bẹ́ẹ̀ inú àwọn dùn láti gba àwọn obìnrin náà mọ́ra káwọn jọ lè ṣiṣẹ́ papọ̀ nínú ọ̀rọ̀ ìjà jíjà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú ti ilẹ̀ Netherlands ti ń jẹ́ kó di mímọ̀ báyìí bẹ àwọn ilẹ̀ kankan látàrí bí wọ́n ti ṣe kó wọn lẹ́rú fún odidi ọdún léyìí tó tó 250 níye. Àgbọ́ báyìí wípé ọ̀gá àgbà náà ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí wípé gbogbo ìgbà léyìí tí àwọn fi kó àwọn orílẹ̀-èdè tó wọ́n táwọn ilẹ̀ míì léyìí tó súnmọ́ wọn lẹ́rú ní ò dára, tẹ́ pé àwọn ti padà wá ń gé ẹ̀ka àbámọ̀ jẹ báyìí o. Wọ́n pé àwọn ilẹ̀ náà la mọ̀ sí ìlú Suriname léyìí tó ń bẹ ní apá South America, Indonesia léyìí tó àti àwọn ilẹ̀ tí a mọ̀ sí Caribbean àti àwọn ibòmíì léyìí tí a tún mọ̀ sí Curacao àti Aruba o. Ó padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé orílẹ̀-èdè náà ló padà wá jẹ́ ohun tó dùn wọ́n lọ́kàn púpọ̀ látàrí bí àwọn ti ṣe kó wọn lẹ́rú láwọn ọdún sẹ́yìn díẹ̀. Ó pẹ́ kí àwọn tún mọ̀ wípé ìgbésẹ̀ léyìí táwọn ń gbé ọ̀hún kò dáa rárá àti rárá ni. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ló ti padà wá sílẹ̀ báyìí nínú ààtò ti FIFA lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi léde báyìí o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Super Eagles, ló ti padà wá sílẹ̀ báyìí láti ipò 32 sí wá sí ipò 25 o. A gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù ti Jose Peseiro ọ̀hún ló tún padà wá sílẹ̀ pátápátá láti ipò kẹrin wá sí ipò karùn-ún nínú ipò lẹ́yìn tó wà nílẹ̀ adúláwọ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pé ikọ̀ Morocco báyìí tó ń ti ikọ̀ ti Senegal àti ikọ̀ ti Tunisia pẹ̀lú ti ikọ̀ Cameroon ló wà níwájú ti ikọ̀ torílẹ̀-èdè Nàìjíríà nínú ti orílẹ̀-èdè nínú ti àwọn ilẹ̀ adúláwọ̀ o. Wọ́n pé ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ló ti wá ń padà wà nínú àwọn ipò tó ń ti ìpele FIFA nípò 25 o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti kéde pàjáwìrì látàrí bí àwọn èèyàn ti ṣe ń lo oògùn olóró lọ́nà tí ò tọ́ tó sì ń pọ̀ lápọ̀jù. Àjọ ASUU ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣeé ṣe káwọn sì padà relé ẹjọ́ látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti san owó oṣù bíi 8 fún àwọn. Gómìnà ìpínlẹ̀ Yobe ti pàṣẹ báyìí pé kí iléeṣẹ́ ọlọ́pàá tètè fi ọmọdékùnrin kan léyìí tó fọwọ́ òfin mú sílẹ̀ kó máa lọlé láyọ̀ àtàláfíà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé mínísítà fún orílẹ̀-èdè Netherlands ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí fáwọn ilẹ̀ léyìí tó súnmọ́ wọn láti má ṣe bínú bí àwọn ti kó wọn lẹ́rú fún ọdún léyìí tó tó bí 250 níye. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé ikọ̀ Super Eagles ló ti padà wá sílẹ̀ báyìí sípò 25 nínú ààtò ti FIFA tilẹ̀ àgbáyé o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ má gbàgbé wípé òṣì kì í ṣọ̀rẹ́ àwọ̀. Ẹ rí wípé ẹ ṣe iṣẹ́ léyìí tó yẹ kẹ́ ṣe lákòókò láti ṣiṣẹ́ ọ̀hún. Títí dìgbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to.